Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín náà tún ní Olédìkẹ́ Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo kí gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ kóòtù òjìrè, mo kí gbogbo ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, mo kí gbogbo ẹ̀yin kò gbọ́dọ̀ bàjẹ́ ńlẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kó sun yín, tẹ́ jẹ́ kó rẹ̀ yín, mo máa kí yín o. Àwọn olórí Yorùbá tí Nàìjíríà ti pa, àwọn olórí Yorùbá tí Nàìjíríà ti pa, ẹ jọ̀ọ́, ṣé bá ṣe máa máa wò ní tí Nàìjíríà máa wá sọ àwọn olórí ọmọ Yorùbá tó máa wá sọ wọ́n di gúdígudì, táwa máa gbé wọn jẹ ní one by one? Ṣé bá ṣe máa máa wò ní? Gbogbo àwọn tó yẹ kó ṣe ọjọ́ ọ̀la wa ní oore nílùú Nàìjíríà, gbogbo wọn la ti ń pàdánù sílùú Nàìjíríà. Gbogbo àwọn tó yẹ kí wọ́n jẹ́ ènìyàn pàtàkì láwùjọ, kí wọ́n jẹ́ aláàánú mẹ̀kúnnù, kí wọ́n jẹ́ olùgbèjà ilẹ̀ Yorùbá, gbogbo wọn ní Nàìjíríà ti sọ di gúdígudì tó ti ń pajẹ ní kankan. Ṣáwárí nìkan orí tata tiẹ̀ tún wá dé yìí, ẹjẹ́ àtúwá ṣe kí ni ká tún gbé yẹn tìṣẹ́gbẹ̀ kan, jẹ́ ká tún mú mi gbọ́. Èyí tó tún wà lẹ́yìn sí, ó tún wá lẹ́tíkẹ́, ó tún wá lẹ́tíkẹ́. Tí ẹ bá ṣàkíyèsí, gbogbo ọmọ Yorùbá, ẹ rí i pé látìgbà tí wọ́n ti pe ìpàdé àwọn lọ́balọ́ba, tí gbogbo wa ti tú yáyá, ta ti tú yàyà, ta ti pariwo síta pé láyé, kò sí nǹkan tó ń jẹ́ ìpàdé lọ́balọ́ba kankan, kò sí nǹkan tó ń jẹ́ wípé wọ́n tún lọ ṣèpàdé tí wọ́n á fi tọwọ́ wọ bọ́ ṣọlọ̀. Tẹ bá ṣàkíyèsí pé ẹ gbúra àwọn bàbá wa, meanwhile, lẹ́lẹ́rú lábẹ́lẹ̀ o. Ṣẹ́rí tí ẹ bá ti torí wípé àgbúrò wọn, àwọn òpè pàdé kankan, àgbọ́ pé ọba kan lọ sàbújá, àgbọ́ pé ọba kan lọ sí Bọ́dílọ́mù, àgbọ́ pé ọba kan ṣe kinní kan, ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ jí. Ẹ ṣe kí ni? Ẹ jí, ẹ má sùn. Anyways, mi ní bá wa rojọ́ púpọ̀, ẹ jẹ́ kí n gbé fídíò ìwọlé. Ṣé wá rí fídíò tí máa gbé wọlé yìí? Màá mú tu mic tọ̀dọ̀ ti tèmi, màá máa display aṣọ fún wa, màá display aṣọ fún wa. So kẹ́ wá bá mi ra aṣọ. Ẹ jọ, ọjà kan wọ̀ mi, mi ì lè dá wọ̀. Mélòó mo fẹ́ wọ̀ láì ṣe wèrè? Bólúwẹ̀ bá wọ mẹ́ta papọ̀ sí wèrè láyé òpè ọlọ́mọjà ya wèrè. Ẹ̀yin tẹ̀sí wò mí náà, ẹ̀ ní ya wèrè. Ẹ wá bá mi ra aṣọ, ọdún ti dé. Ẹ tètè place order yín sìn, ẹ tètè select káṣọ yín lè tètè dọ́dọ̀ yín kó lè bá ọdún. Ẹ tètè select o. So ẹ já máa lọ, ẹ ṣé.
Network ló ń ṣe bẹ́ẹ̀, wọ́n lè pohùn agogo wa lẹ́nu. Àwa máa sọ̀rọ̀ torí ìran Yorùbá máa bọ́ nínú ìgbèkùn. Àwa máa wí torí wíwíwí kan kì í pòwìwí, má fọ̀ má fọ̀ kankan. Àwọn bàbá wa ní pé kì í pàṣọ lóko. This is time for the Yoruba to be free. This is time for the Yoruba to say no to any another arrange amalgamation. This is time for the Yoruba to say no to the Tinubu agenda. And this is time to say no for all these bad leaders that surrounded in Yoruba land. Mo tún padà dé lẹ́ẹ̀kan sí. Èmi ni wọ́n máa wá, ẹ̀yin ni wọ́n máa bá. Ìkankan nínú wa ò ní sọnù. Torí àwa àjèjà ẹbí ilẹ̀ bàbá wa la fẹ́ gbà. Ẹ má gbàgbé o, mo sọ lẹ́ẹ̀kan. Ṣó yẹ kí Yorùbá ó lẹ́ni ní mo sọ ká máa mú kíkan ni? Àìmọye olóore Yorùbá tí Nàìjíríà ti pa. Àìmọye ẹni tó yẹ kó ṣe Yorùbá lóore, àwọn bàbá wa, àwọn bàbá gidi tí ọ̀rọ̀ Yorùbá mọmú láyà wọn, that we can call genuine Yorùbá leaders, that we can call the authentic Yorùbá leaders, pé ní ọjọ́ ayé wọn, they always take Yorùbá first. Ní ọjọ́ ayé wọn, they see Yorùbá as their own property, pé ilé tí àwọn kọ́ ni, àwọn jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá wọn ni. Ẹ mọ̀ pé tọmọdé ò bá bàtà, ìyá ọba àrọ̀bá. Mo ti sọ rí nínú ọ̀rọ̀ mi, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹnikẹ́ni tí a bá ti bí nílé eré.
Kò lè wúwa rè. Ẹnikẹ́ni tí ò bá ti ní bíbí rè kò lè wúwa rè, torí ẹni tí ò bá ní irú aṣọ ẹni lórí ìkọ́ kò ní gbàdúrà pé kí tẹnìkan mọ̀ ya. Ẹja bèrè wa léèrè, ṣé Nàìjíríà ń ṣe wá lóore ni that make all 99% of the Yoruba leaders say we must stay, we must still stay in Nigeria, or we must still bearing that name called Nigeria, tí wọ́n dẹ̀ ti pa gbogbo ọmọ ológo wa tán? Oore wo ni ìpàṣẹ̀dí? Àwọn bàbá wa ló ń pòwe yẹ pé oore wo ní ìpàṣẹ̀dí, oore wo ni gẹ̀gẹ́ ṣe ọrùn, oore wo ni ké ṣe ẹ̀yìn? Those people call themselves leader today, oore wo náà ṣe wá? They have this record. Bàbá tó send kíní sí mi, èmi ò mọ̀ yín, ṣùgbọ́n Ọlọ́run mi mọ̀ yín. Ẹ ní kú fọ́tayọ̀, ẹ ní kú fún ọ̀tayọ̀. Àánú Olódùmarè ní sí kúrò nínú ìdílé yín. Ta ló lè sọ? Àwọn bàbá dáadáa tó bá jẹ́ pé kọ́lọ́run jẹ́ kẹ́yìn wà láyé kí Nàìjíríà má ti Lukú mọ̀mọ́ wọn lórí, tí Yorùbá ò ní wà lórí ipò tá a wà yìí. Gbogbo wa la mọ̀. Ẹ gbọ́ ìtàn yẹn, ẹ̀yin bàbá wa kọ̀ọ̀kan gbọ́, ẹ̀yin bàbá wa kọ́ sojú yín, ẹ̀yin bàbá wa kọ́ wá pa ìtàn yẹn fáwa, táwa náà tó wá ń pa fọ́mọ wa lẹ́nu tó ti ń di àrọ́bá, pé ikú Nàìjíríà ní Adékúnlé Fájuyì kú, Brigadier Adékúnlé Fájuyì. Ikú Nàìjíríà ló kú, kì í ṣe kó látọ̀dọ̀ Ọlọ́run. Ó dẹ̀ yé wọn. It is because they want to wage war against the Yorubas. Bàbá kan bá mi sọ̀rọ̀ lẹ́nìí, ó wá ń ṣí mi ní etí, ó ń ṣí mi ní iyè pé ohun tí Fúlàní ṣe ń gbé jáde lénìí, kì í ṣe pé wọ́n ṣe bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́ tipẹ́. Before civil war náà ti bẹ̀rẹ̀, tó ti rí ògo Yorùbá táwa agológo gan ò rí. Kéèyàn kan wá jáde síta, kì í ṣe pọ́n fi lè pa ìtàn pé èmi kó wá sọ fún mi pé ikú tí bàbá Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kú, pé ikú látọ̀dọ̀ Ọlọ́run ni. Ikú Nàìjíríà ni. Ikú what? Ikú Nàìjíríà. Wọ́n kọ́kọ́ ṣe é, wọ́n dàbí ọgbọ́n. He must not become a president. Wọ́n lo ọmọ àlè Olúṣẹ́gun Ọbásanjọ́ to destroy the Yorùbá visions, láti lè kí Awólọ́wọ̀ kó má rí iṣẹ́ tí Ọlọ́run ọba mi rán jẹ́. And I agree. Abẹ́ ti gbàgbé ni, a best candidate will never win election in this country. Ó tún sọ nígbà ayé ọba ayé Abíọ́lá pé Abíọ́lá was not a messiah, ṣùgbọ́n nígbà tó ń messiah débẹ̀, ọ̀nà Ṣàngó sí ìlú ẹ̀ lọ́hùn ó ṣe tì. Kéènìyàn kan wá sọ wípé ikú Ọlọ́run, ikú látọ̀dọ̀ Ọlọ́run ni bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kú. Gbogbo yín lẹ́mọ̀ bí bàbá wa Bọ́lá Ìgè ṣe lọ. It is hand of our enemies. Bọ́lá Ìgè is one of the olóore Yorùbá tó jẹ́ pé tá a bá ń kọ ìtàn Yorùbá, tí ẹ̀ bá tí ì dárúkọ Bọ́lá Ìgè, olóyè Chief Bọ́lá Ìgè, kò tí ì pé. What about baba Chief Bisi Ọ̀nàbànjọ, former governor Ogun State? Ikú Nàìjíríà ló kú. Ikú Nàìjíríà ni láti ọwọ́ Buhari ní ètìtì rẹ̀. Gbogbo yín lẹ mọ̀ àrà tí Abacha tó fi bàbá Adékúnlé Ajáṣin dá lára. Gbogbo yín lẹ mọ̀. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan, àwọn bàbá wa tó bá rí wípé níbi tí ọ̀rọ̀ ń lọ yìí, Níbi tí ọ̀rọ̀ yìí lọ, it is better to join them. Tí Jákàndé ò bá jó dance to their tone, Alhaji Lateef Jákàndé, wọ́n bá pa á. Name it. Ọmọ Yorùbá wo ló dìde pé ìran Yorùbá ò gbẹdọ̀ gbégbé ayé ẹrú tí Fúlàní ò fi dá wa lóró? Do you remember Fúnmiláyọ̀ Ransome Kuti, ìyá Fẹlá? What about Bẹ́ẹ̀kọ́ Kuti? Ìgbà tá máa finish Fẹlá, Nigeria government sọ pé éèdì ló pa Fẹlá. Láfítà tá ti tear gas ẹ̀, tó ti ṣe gbogbo ẹ̀. Yorùbá, wake up, wake up. Àwọn tó yẹ kó ṣe wá lóore, àjẹ ìjẹdálẹ, Nàìjíríà ńlá kò mọ̀mọ́ wọn lórí. And our present leaders, present elders in Yorùbá land celebrate Nigeria. Ṣé ká sọ pé inú yín ń dùn bí Nàìjíríà ṣe ń pa ọmọ Yorùbá ni? I don't know much about Baba Ayọ̀délé Àwòjọbí, but I know much about Baba Táyé Ṣóláàrin. About Baba Táyé Ṣóláàrin, kéèyàn kan wá sọ fún mi pé ikú ni ikú Ọlọ́run ni Baba Táyé Ṣóláàrin kú. Nàìjíríà ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn báyìí ló ṣe gbọ́dọ̀ rí. Arúgbó ọjọ́ wọn fi ń wọ́de kiri pé no, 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 it is not supposed to be like this. Wọ́n dẹ̀ ṣubú lulẹ̀, alágbára wa sùn bí ọ̀lẹ. Yorùbá, wake up, we must go. Ètí ìran Yorùbá rú ẹbọ fún Nàìjíríà, ó tó gẹ́. Ẹbọ tá à ń rú tí ò gbà fún wa. Do you remember Professor Sam Aluko? Do you remember Professor Sam Aluko? Oh, ẹ ti gbàgbé. It is Ekiti man from Òde Èkìtì. Òun ni Babangida fẹ́ gbéjọba fún. Nígbà tí wọ́n fẹ́ gbé fún Abiola June 12, the man say no, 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 no. Ẹni tó wọlé election ní kẹ́ gbé fún. Ibi tí bàbá yẹn ti kó títí ẹ̀ nìyẹn. Nàìjíríà gbé kú mọ́ wọn, wọ́n fọ́ mọ́ bàbá oníbàbá lórí. Kéènìyàn kan wá sọ fún mi pé ikú Nàìjíríà, ikú Ọlọ́run ní kú, ikú Nàìjíríà ní Nàìjíríà. Ẹnikẹ́ni tó bá ti ń sọ̀rọ̀ that we favour the Yorùbás, Nàìjíríà máa pa. Bó ti ń tó yà mí lẹ́nu ni the Oshobas, the Bisi Akandes, the Omi, ẹ má jẹ́ ń dárúkọ Omiṣore. They know pé àwọn ará bíbá yìí ló pa àwọn bàbá wa yìí tí wọ́n ti fi gbogbo ara wọn ṣiṣẹ́ tó fi sí Nàìjíríà. Èrè tán bá bọ̀ ń bẹ̀ náà ní kú wọn wò lórí wọn. We all know. I don't know much about Baba Emmanuel Adeyemo Alayande, sorry, but I know much about Gani Fáwẹ́hìnmí, ògbójú lọ́ọ̀yà tí ń dà kó bu adájọ́ lórí. Chief Gani Fáwẹ́hìnmí, lọ́ọ̀yà wo ló lọ sí ẹ̀wọ̀n tí Nàìjíríà tì mọ́lé tó bàbá Gani Fáwẹ́hìnmí? Kó jáde kó wá sọ̀rọ̀. Because of what? It is because of we the Yorubas. Kéèyàn kan wá sọ fún mi wípé ikú Ọlọ́run ni bàbá Gani Fáwẹ́hìnmí kú. No, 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 no. Àwọn tí Yorùbá ti fi rú ẹbọ nìyẹn o. Frederick Fáṣẹ̀hùn, àwọn tí Yorùbá ti fi rú ẹbọ nìyẹn o. Abraham Adesanya, Àkàbàṣọrun, àwọn tí Yorùbá ti fi rú ẹbọ nìyẹn o. Godwin Olúṣẹ́gun Kọ́láwọlé, GOK Ajayi, Káyọ̀dé Ẹ̀ṣọ́, àwọn tí Yorùbá ti fi rú ẹbọ fún Nàìjíríà nìyẹn. Ẹ wá wo àwọn tọ́lọ́run ọba mi kó yọ, torí tí Yorùbá bá ti sọ pé no, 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 we don't want this, we don't want this, ẹni tó bá ti ṣáájú, tó bá ti gbá ń kò lórí tó lulẹ̀ wùí, Tó kú, they know that that spirit will go down. Ara tán fẹ́ fi bàbá Professor Bánjí Akíntóyè dá nìyẹn tí ọba mi òkè ò gbà. Àrà tán fẹ́ fi Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho dá nìyẹn tí ọba mi òkè ò gbà, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Àwọn olóore Yorùbá tí Nàìjíríà ti fi dá wa lóró, iṣẹ́ tó ṣe ńlẹ̀ tí Nàìjíríà ti parun, táwọn aṣọ Yorùbá sí ìhòòhò ọmọlúàbí, tí àwọn àgbà Yorùbá kàdé sì wá ń dìde pé no, we must understand what is going on. The unity is better than to separate. Kò ní í dá fẹ́nu tẹ́ fi ń sọ òyìnbó. Who told you? Maybe you did not know the meaning of unity. Kémi wá máa fìfẹ́ lò sẹ́ni tó ń gbé ìbọn, tó ń pa ìran mi, tó mú ọ̀kọ̀ tí ń pa ìran mi bí ẹni pẹran, tí ń dúbù ìran mi bí ẹni pẹran, bí ẹni pẹran, ẹni tí ò fẹ́ kí n gbégbé ayé àlàáfíà, and you are still campaign for the unity. Ẹ wicked o. Bí a ti ní àwọn àgbà tó jẹ́ olóore Yorùbá that they use the everything they have to work for the Yorùbá, bẹ́ẹ̀ la ní àwọn àgbà ìkà tó jẹ́ wípé ìkà ayé wọn àtọ̀run ni wọ́n. The number one in the list, Olúṣẹ́gun Ọbásanjọ́. Látijọ́ tí Ọbásanjọ́, mo ti sọ́nà ọ̀rọ̀ mi, àwọn kan ní Ìgbò ni, àwọn kan ní rárá, ìyá ẹ̀ ní Yorùbá, bàbá ẹ̀ ló ń ṣiṣẹ́ láti Anambra tó wá tó tẹ̀dó sábẹ́kúta, but he claim him that he is a Yorùbá man. Ìran Ìgbò ń jẹ́ Ṣẹ́gun, wọn àdẹ̀ ń jẹ́ Olúṣẹ́gun, wọn àdẹ̀ ń jẹ́ Ọbásanjọ́. Ṣùgbọ́n kọ́mọ Yorùbá ó bí wọn ra wọn léèrè, ká bíra wa léèrè látòrí olórí díẹ̀ ní tó kéré jù láàrin wa, oore wo lọ́básanjọ́ ṣe fún ìran Yorùbá? Kò lè ṣe é, because what? It is a wicked man, a wicked man. The opportunity that Yorùbá supposed to grab to today, a rí àwọn ọmọ ọmọ Haúsá gan tó sọ wípé tí Awólọ́wọ̀ bá lè ṣèjọba nígbà yẹn lọ́hùn ní in 1979, pé Amẹ́ríkà gan máa lé wa, the condition we have today will not be there. Who caused it? Ọbásanjọ́, of course. Devil man, ènìyàn kúkúrú bìlísì. But it is a pity some Yorùbá today still celebrate it. Ọ̀dọ́ tí wèrè náà bá ní kinní tó bá lórí ọ̀fẹ́ àti dúró láwùjọ, yóò ní àwọn tó ń tẹ̀lé lẹ́yìn. You know them, you know them, you know them, you know them, you know the history more than us. Rẹ̀mílẹ́kún Fan Káyọ̀dé, Fani Káyọ̀dé, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, Robert Fáṣọ̀rántì, bàbá tó yẹ kó fi ọjọ́ alẹ́ serve the Yorùbá race, síbẹ̀síbẹ̀ wọ́n fọjọ́ alẹ́ wọn, wọ́n fi gbógun ti Yorùbá ni. You know them. Ayọ̀ Adébánjọ, àwọn ìka Yorùbá nìyẹn, àwọn ọ̀tá Yorùbá nìyẹn. Ọjọ́ alẹ́ ni wọ́n, the majority of them, 90, 80. It is because they did not go against the will of the Fulani lọ́pọ̀lọpọ̀ wọn fi wà láyé. Tí orú Ayọ̀ Adébánjọ tí ò bá wà lára àwọn tó sọ wípé restructuring, restructuring, wọ́n á ti pa, but ó yàn to become the enemy of the Yorùbás. Ìrìbì Jimoh Ibrahim, Rilwan Akiolu, a whole obas. Ẹgbọ́n, ṣé ìran Ìgbò àbí ìran Fúlàní ló máa ń jẹ́ Babátúndé? Say in the public that he is not a Yoruba man. Akiolu for you, Ọba of Lagos, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Suddenly he turned himself to become the enemy of the Yorubas. Ẹ jẹ́ á bira wa léèrè, gbogbo ẹ̀yin family.
Àwa ló kàn. Oore wo ni Tinubu ti wá ṣe fún wa báyìí ní ilẹ̀ Yorùbá o? Yorùbá ní Yorùbá ló kàn, we must not miss this opportunity. Yorùbá, àwa ló kàn, we must not miss this opportunity. Yes. Oore wo ni Tinubu ti wá ṣe fún wa o? Ẹ fẹ́ ńlá. A wicked man. Ibì kan sọ, ó sọ nínú Bíbélì orí nígbà tí ìka ènìyàn èyí ló ṣe pútì ẹyẹ o, tó bá wà lórí oyè, ó ní inú àwọn aráàlú á bàjẹ́. Máa wá bẹ̀rẹ̀ lọ́la, máa kà fún yín inú ìwé Òwe Olúwa. Oore wo ni Tinubu ṣe fún wa? Under the government of Bola Ahmed Tinubu, ẹ̀ẹ̀mejì ọmọ Yorùbá tí Fúlàní ti pa. Wọ́n pa l'Ógbómọ̀ṣọ́, wọ́n pa ní Ṣakí, wọ́n pa ní Ìṣẹ́yìn, wọ́n pa lẹ́kìtì. The worst part of it, under the government of Bola Ahmed Tinubu ní Fúlàní wọ́n pa ọba méjì lẹ́kìtì bíbá ẹ̀ háì, wọ́n fẹ́ yọkọ, wọ́n fẹ́ ọba lé ní Kwara State. Under the government of Bola Ahmed Tinubu, kí ló ṣe sí? It is because they are not with the Yorubas. Wọ́n kàn fẹ́ lo Yorùbá gòkè ni, wọ́n dẹ̀ ti gòkè tán. Báyé Yorùbá bá fẹ́ bàjẹ́, kó máa bàjẹ́ lọ, ṣùgbọ́n Ọlọ́run ní fún yín ṣe. We are going, we are going. Either you like it or not, Nigeria will scatter and Yorùbá will prevail. We need our independence, and thank God, majority of you, this politician, ẹ ti orí yín ti ń fapò, orí yín ti ń fapò pé kí làbòrè ìjọba tá a lọ ṣe l'Àbújá tá a rí léwọ̀. Nígbà tí mo gbọ́ kínní ẹ̀, wọ́n ní the former Ondo State, ìyàwó ẹ̀ sọ wípé Nàìjíríà is a zoo. Mo ní ó yẹ kí àrà kó sán kó fa ẹnu yẹya ni. Ṣé àmàlà tó fi àwọn Ondo State dà? I know majority of them mọ̀, but wọ́n mọ̀ọ́mọ̀ ní ìka nínú ni. Bísí Àkàndé, Adéníran Ògúnsànyà, Adéwálé Adéníran, Ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá. Do you remember àwọn tó gbowó Abíọ́lá, owó ẹ̀mí Abíọ́lá jọ̀wọ́n àná? Oh my God, oh my God. Under the Nigeria system, in Buhari government, 29,000 of the Yoruba náà pa bí ẹni pẹran, náà pa bí ẹni pẹran. Àwọn tí Nàìjíríà ti lẹ́yìn 29,000 yẹn, Nàìjíríà ló pa Àfọ̀njá, Lágòkè Akíntọ́lá ńkọ́, Afẹ́ríwání, Admiral Muhammadu Lawal. Do you still remember Today Ìdíàgbọn, Chief Moshood Abiola nìyẹn, àti Kudirat Abiola? Sergeant Roger ló ń gbé fún lórí ní tao tao tao. Kí lẹ gbọ́ nípa ti Sergeant Roger since that day today? Wọ́n mọ tán ṣe. Onímọ̀fí máa ń sọ wípé the Fulanis, they always back their own children because the assignment àwọn mọ̀ọ́mọ̀ gbé fún àwọn ọmọ wọn ni. Inú mi dùn, one of the, let me call it, former enemy of Yoruba nation, one of the former enemy of Yoruba independent, one of the former enemy of Yoruba freedom. Apàdé lẹ́nìí, ó wá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ó wá ní, "Bàbá Èkìtì, ṣé wọ́n ṣe máa pa wá tán lélẹ́yìí?" Mo ní, "Àwọn wo ló ń pa wá?" Ó ní kí n má pretend. Lóòótọ́ lóòótọ́, bó bá ṣe wí tẹ́lẹ̀ ni mò ń go against ẹ̀ pé no. Ó ní, but na gbogbo tó ń sọ ń gbà yẹn ti wá clear sí i. Ṣé bó ṣe máa pa wá tán lélẹ́yìí?
Bọ́n ṣe ń dojú, ó ní bọ́n ṣe ń dojú ìbọn kọ wá náà tún lu another style style to kill us. Ó lóun fẹ́ lọ ra rice, a bag is ₦125,000. Mo wá pàtẹ́wọ́. Ó lóun lọ láti Èkìtì ń bíbà yìí lọ sí Ìbàdàn, táyà mọ́tò ń fọ́ lọ́nà. Owó tó ń fi ń ra táyà mọ́tò mẹ́rẹ̀ẹ̀rin ló ń fi ra ẹyọ kan. Mo tún pàtẹ́wọ́. Ó ní this is time for the Yorùbá to go. Mo ní ó ti ń dòkè ara yín náà ni, ó ti ń dòkè pé now is now a member of the Yorùbá nation struggle. Yorùbá, ẹja jí. Mo ti sọ dáadáa tí àwọn bàbá wa ní tí Ọlọ́run bá ti fọ̀tá ẹni wọn ní kò lè pààyàn mọ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ bá ń wòran, yóò bẹ́ẹ̀ tí ń mú lọ́wọ́ ní ọmọ bọ̀ ọ̀ká. Ẹ rántí Fúnṣọ́ Williams, ó yẹ kó yí ẹ̀yin ará Èkó. Àbẹ́ tí fẹ́ sọ fún mi pé ikú Ọlọ́run ló kù. Tolúlọpẹ́ aró ti lé ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tí God, mi ò fẹ́ máa sọ̀rọ̀ nípa ọmọ yẹn. It is a pity for the Yorùbás fún àrà táwọn Fúlàní fi wá dá lọ́wọ́, tí àwọn olóṣèlú wa dẹ̀ keep quiet, tínú wọn dùn sí, tí wọ́n dẹ̀ ṣe ń pariwo one nation, one nation lórí ikú òjijì tó ń dé bá ọmọ Yorùbá, ikú òjijì tí Fúlàní fi ń pa olóore Yorùbá. They still shout one nation. Ìkan ló ṣe ń lọ ìlara ògo Yorùbá ni o, General Taofik Lágbájá. Wọ́n tún parọ́ fún wa pé cancer ló pa á. Orí ló kọ́ ọmọ Adéyẹmọ yọ o. Orí ló kọ́ ọmọ Adéyẹmọ yọ. Orí ni ẹ̀mẹ́yẹ wọn. Ẹ gbàgbé ọkọ olóyún, ẹ má gbàgbé Dr. Aborode ńkọ́, Gbẹ́ngà Owólabí ńkọ́, Pópóọlá ní Ìláró, Olúfọ̀n tìlú Ifọ̀n ní Ondo State, àtàwọn ọba méjì tí wọ́n pa ní ìpa ìyà, tí wọ́n pa ní ìpa ìyà ní Èkìtì bíbáyìí. We the Yorùbá, we need our freedom, torí gbogbo àwọn olóore wa ní Nàìjíríà ti pátá. Àwọn tó yẹ kó da aṣọ bo Yorùbá ní Nàìjíríà ti pátá. Ẹ jẹ́ n wá béèrè lọ́wọ́ ẹ̀yin àgbààgbà tẹ́ pàpà sọ wípé ọrùn ikú, ọrùn ebè, ọrùn iṣu làparò ń kú sí. Àǹfààní wo la jẹ nínú Nàìjíríà tẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi ọjọ́ alẹ́ yín tẹ́ fi ń da ìran Yorùbá láàmú pé dandandan a gbọ́dọ̀ dúró nínú Nàìjíríà? Àǹfààní wo làwọn ọmọ wa jẹ? This former enemy of Yoruba nations that today become the one of the agitators. Ó ní ìgbà tọ́mọ ń wọ yunifásitì, inú ń dùn. Màmá mi Eunice Adéyẹyè, yóò dára fún yín. Ẹ ní ṣubú fọ̀tàyọ̀ lágbára Olódùmarè, lágbára ẹni tó ń ṣílẹ̀kùn ọjọ́ tó dé ń tì. Ó ní nígbà tí ọmọ òun wọ yunifásitì, inú òun dùn. Ó ní, "My friend, inú ìbànújẹ́ lòun wà lọ́wọ́lọ́wọ́ náà." Mo ní kí ló ṣẹlẹ̀? Ó lọ ọmọ ti jáde, kò síṣẹ́. Ó ní ìjẹta lòun àti ìyàwó òun ṣe ń sọ pé ṣé ọmọ yìí ò ní wá lọ wáṣẹ́ kan kọ́ báyìí. Mo ní ẹ̀ẹ́n, a jẹ́ pé aláìníṣẹ́ ni Sunday Ìgbòho. Ní kí n má sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀pọ̀ tó bá rí wa lórí program ṣe ń ṣe ìgbà mi máa gbakọ̀ gbakọ̀ gbakọ̀. Bàbá Èkìtì, ẹjọ́ mi, owó school ọmọ mi ní mẹ́ta sì wà lọ́rùn mi náà tí mo sọ wípé olókùnmù ṣọ́ọ̀gù náà lèmi náà. Ọ̀mí máa sọ fún wọn pé èrè ìdí tá a fi sọ fún yín níyẹn pé ẹjẹ́ àjà ká gbòmìnira wa, kí n tí bàbá Awólọ́wọ̀ ṣe ń jọ̀wọ́n àná, tí àwọn àgbà Tó ń fi ọjọ́ alẹ́ wọn dààmú Yorùbá yìí tí wọn ò fẹ́ kó ṣẹ́, táwọn tó pọnmi tán wá ń rú omi. Àwọn tí gòkè odò, wọ́n sọ àdá sí àkàbà ni wọ́n gé dànù sí afárá. Wọ́n wá ń sọ ayọ̀ ọmọ Yorùbá ń di ẹkún mọ́ wọn lọ́wọ́. Mo rántí ìgbà tí bọ́dà mi graduate, mo ń wo aṣọ tí bàbá mi wọ̀ ńgbà yẹn lọ́hùn. Bí bàbá mi ṣe lórí ìdúró ni ló ṣọwọ́ báyìí, ló ṣọwọ́ báyìí. Ọmọ mi ló ń ṣe graduate, ẹ̀yà mi túkàtúkà. Wọ́n sọ Nàìjíríà sọ ilé aláyọ̀ dílé ẹkún. Kò wá sí ìyàtọ̀ láàárín ẹni tó níṣẹ́ lọ́wọ́ àtẹni tí ò níṣẹ́ lọ́wọ́ mọ́ ní ilẹ̀ Yorùbá. Síbẹ̀síbẹ̀, àwọn àgbà ìkà yìí pàpà tó ń sọ wípé omi Nàìjíríà yẹn ni ká máa mú lọ. We the Yorùbá must reject it. Gbogbo àwọn aláàánú wa náà ti pa tán. Gbogbo àwọn aláàánú wa ní Nàìjíríà ti pa tán. Nàìjíríà ò ṣe wá lóore kankan. I'm sorry to use that word to mention the name. Tá a bá ń dárúkọ Yorùbá nation, we are ready to go, we need our freedom. The family of Lágbájá, General Lieutenant General Taofik Lágbájá máa sọ pé aláìníṣẹ́ làwọn ọmọ yìí o. Ó ti kàn wọ́n báyìí, wọ́n ti la pópó mógo lé wọn lórí. Nàìjíríà ti la pópó mógo lé wọn lórí. Nàìjíríà ti sọ ẹyin náà wọn sí omi. Aṣọ ìbora wọn, Nàìjíríà ti fi jóná. Òpó tó solé wọn dúró. Mo rí bàbá kan nígbà tó dẹ̀ ń sọ̀rọ̀, àgbàlagbà, ó dẹ̀ bú sẹ́kún pé ikú yẹ òun gan-an ló yẹ kó pa. Nàìjíríà kàn wọ́n nìyẹn. Táwọn náà bá wá tẹ́ bá wá sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n àti lè mọ̀ ọ́n sìn, because wọ́n yìí máa gbàlejò àwọn gómìnà ẹni bí ẹni ìyá sì máa lọ́ máa kí wọn, "We are sorry." Wọ́n á máa kọ lẹ́tà. Àìmọye promise táwọn ọmọ wọn á ti gbà. Nígbà tó bá tó fẹ́ rẹ́fẹ́ tátẹ́gùn fẹ́ sí, ngbà yẹn náà máa mọ̀ wípé igi ńlá ti ya lọ nídìílé wọn, pé kùmọ̀ Nàìjíríà yẹn ti ṣe kíni, ó ti kan àwọn náà. Èrè ìdí tá a fi sọ wípé Yorùbá, we did not belong to Nigeria. Yorùbá, this is time for us to go. Mo ní ọ̀rẹ́ mi yẹn tí mo sọ wípé enemy of freedom yesterday, suddenly that become the ọ̀rẹ́ of freedom today. Ah, ó ní kí n jọ kí n má jẹ́ kí kíní ó pẹ́, ẹ má jẹ́ kí kíní ó pẹ́. Ó wá jẹ́ time tí mo wá pé ìmọ́lẹ̀ Yorùbá. Ah, Ìgbòho ṣà, tí n bá dárúkọ Ìgbòho ṣà lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ pé yẹ̀yẹ́ á ní bàbá àìníṣẹ́ ṣà ń dá ẹ̀ láàmú. Ah, bàbá wa, bàbá wa òòṣà, Ọlọ́run á fún yín ṣe o, Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ jọ̀ọ́. Ah, wọ́n ti ń lakùn mọ́ Nàìjíríà ti fẹ́ pa wá tán. Yóò tẹ̀ tí wá hàn án sí wípé kò sí ní tá a fi jọra wa. Mo ní ẹ́ ó ń kàn yín. Ẹ má jẹ́ adọ́run mòtítọ́. The Nigeria ń waste àwọn olóore wa ni. That is the method tí àwọn Fúlàní yẹn ń lò. Àwọn tó bá ti rí pé ó fẹ́ la Yorùbá lójú, ojú inú àtọjú òde, wọn á gbé kù mọ́ wọn pẹ́ẹ́n. Kò mọ̀ yẹn náà gbédélé olóyè sí Sunday Igboho tí ò bá ń lé. Kò mọ̀ yẹn náà gbédélé bàbá Professor Banji Akíntóyè tọ́lọ́run òjò kàn wọ́n. This is time for say no to Nigeria. This is time for the Yorùbá pé kọ́lọ́wọ́ dá ọmú ìyá ẹ̀ gbé. This is time for the Yorùbá to act like ọmọ ọkọ. This is time for Yorùbá to act like ọmọ akin. Gbogbo àwọn tó ń tẹ̀lé lẹ́yìn, I pity you o. They are not ready to help you. Name the governor, the senator, the rep.
Tọmọ wọn lọ sí school níléèwé ní Nàìjíríà yìí. Àṣírí gómìnà Èkìtì tú sí mi lọ́wọ́ lẹ́nìí. Báwo tẹ́yìn sọ wípé èèyàn ni, mo lémi náà wà lára àwọn tó sọ wípé he is not a politician, pé kí ẹ̀mí bóyá ẹ̀mí àwọn olóṣèlú yẹn ló dẹ̀ tó wọnú ayé ẹ̀. Ẹni yẹn sọ fún mi pé Bao is one of the worst governor, pé wicked man. Ekiti was one of the poorest state in Nigeria, but we always produce governor. After 2 years, they become a billionaire. They become a billionaire. Ẹni yẹn sọ fún mi, ó ní gbogbo nígbà tó ti dá Èkìtì lẹ̀, gómìnà tó ní owó, tó ní owó, tó ní owó, tó rí owó kó jẹ bí báwo sí. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀ o, gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe ó wà lọ́wọ́ Olúwa. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀ o, gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe ó wà lọ́wọ́ àwa náà o. Ó wà lọ bó ṣe wà lọ́wọ́ Olúwa ló wà lọ́wọ́ wa náà. Ọmọ ń lọ léèwé lé ní wàhálà ní owó alérò, owó aláta, owó oníkókó bàbá aṣáṣùn. Àwọn mi máa pè, máa ní àwọn pè mọ́ṣẹ́ rò pé mi náà ti yó ni. Ẹ lọ bá gómìnà yín. Mo jágbe mọ́ ìyá kan ní ìjẹta, àwọn oní Sunday Igboho dẹ̀ wúwà báyìí o. Mo ní mi ò ṣe Sunday Igboho. Ẹni abáwí fún ọba jọ gbọ́ ni. This is time to say no to all these politicians. Mo rẹ́ni tó attack mi nígboro. It is because he is a Fayose boys tó mú aṣọ mi báyìí tó fún ṣó lẹ́nu ẹ gbọ̀rọ̀ ni, ṣó lẹ́nu ẹ gbọ̀rọ̀ ni. Sunday Igboho tó rán ẹ níṣẹ́ yẹn ò lè gbà ẹ́ lọ́wọ́ mi. Sunday, àwọn ọlọ́kadà sọ wípé, "What happen?" Mo dẹ̀ ń wòran. Máa pe àwọn bẹ́ẹ̀sì wá sí pé wọ́n. Ìgbà tí mo sọ fún pé ọmọkùnrin ìkúlẹ̀ méje mi gan tí mo ti prepare yín lẹ̀, ló bá gbaṣọ mi lẹ̀ lóní ẹ̀ lórí burúkú lọ kú síwájú. Mo ní ìwọ ló máa kú. Thank God, Isaac Fayose gan ti jáde síta náà pé notorious armed robber gangan lẹ́gbọ́n o, notorious killer lẹ́gbọ́n o. Àwọn tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn nìyẹn. Ọ̀rẹ́ mẹ̀kúnnù títí yín nìyẹn tí ń ṣe adìyẹ tí kì í yàgbẹ́. Ọ̀rẹ́ mẹ̀kúnnù yín nìyẹn tá ná 2 billion, tá ní 90 billion lòún ná. Ọ̀rẹ́ mẹ̀kúnnù yín nìyẹn. Ẹ̀jẹ̀ gangan tán bí tẹ̀lé. Isaac Fayose ti sọ pé ẹ̀gbọ́n tẹ̀ ń wò yẹ o, olórí gbéwiri ni, notorious armed robbers. Orí wo ní Nàìjíríà ṣe wá dùkán pa àwọn olóore wa, àwọn bàbá wa tó fẹ́ ra ayé gbé fún wa? Nàìjíríà ti lugi mọ́ wọn lórí. Wọ́n wá fi àwọn kàńdá rẹ̀ sílẹ̀ fún wa. Those people who dance to the tone of the Fulanis. That is why you see some elders in Yoruba land go against the freedom of the Yorubas. That is why you see some elders say no, Yoruba must not be independent nation. Bí o bá ṣe independent nation lójú ayé wọn, Èdùmàrè àṣelẹ́yìn yìí. Àdúrà tá tiẹ̀ ń gbà ní pé kẹ́ ẹ mọ̀ kú, ṣùgbọ́n kọ́lọ́run ó sọ yín di tá ń wọlé, kẹ́ máa yọjú lójú window wòran nígbà tí Yorùbá bẹ̀rẹ̀ sí ń dára. We are going o, we are going. We did not belong to this country. Let me use this one to finish it. Ẹ̀yin wòlíì tẹ́ ẹ̀ ń ríran, àmọ́ ẹ̀yin wòlíì tẹ́ ẹ̀ tẹ́ jẹ́ pé tẹ́ bá ti sọ ẹ̀ sọ tí a mọ̀ pé Ọlọ́run ló rán yín, tí maturity dẹ̀ wà nínú ọ̀rọ̀ yín. Ẹ̀yin wòlíì kàríkàṣọ, ebi lè ń dé, ebi ló pè mí. Ẹ má ríran sọmọ Adéyẹmọ mọ́, kẹ má bàa gba ìbínú Ọlọ́run. Ẹ má ríran sáwọn ọmọ ìjọ yín tí kọ́kọ́rọ́ wọn wà lọ́wọ́ yín. Ẹ má ríran sí. Ẹ fi Sunday Igboho lẹ̀. Ìmọ́lẹ̀ lọ́mọ Adéyẹmọ tọ́lọ́run ọba mi ti ṣe pé Tó dẹ̀ ti gbà àrà tọ́lọ́run fẹ́ fi dá ni pé to fight for the freedom of people. Ẹ yé ríran òfò, kẹ́ má bàa gba ìgbájú òfò. Gbogbo yín lẹ rí n tó ń lọ. Tí Wálé Alágúnjú tó jáde síta tó ń pariwo restructuring, àwọn máa pe Tinubu, àwọn máa pe gbá, àwọn máa pe Sunday Igboho. Ó mú mi rántí oore lémùrè kan pé ọ̀nà bá ní kọ́kọ́rọ́ ajá kẹ́yìn mi, ajá kì mọ́ ní súlé ọtí yan dìgbòlugi. Bẹ́ẹ̀ Luciferi Wálé Ọlágúnjú, ó dẹ̀ níyàwó ńlé, ó bímọ. Kí ló dé, kí ló dé tó jẹ́ pé tara yín nìkan lẹ̀ ń rò, tẹ́ ẹ̀rọ tara àlùmọ́lú? Kí ló dé tó jẹ́ pé tara yín nìkan lẹ̀ ń rò, tẹ́ ẹ̀rọ tọmọlàkejì? Kí ló dé tẹ́ ẹ rí, tẹ́ ẹ ṣe bíi pé ẹ ò rí tí gbogbo ọmọ Yorùbá ti di alágbé? We become a beggars. A ní grade A, grade A, grade B, grade C, category by category beggars in Yorùbá land, tí ò ṣẹlẹ̀ ní ìran Yorùbá rí. Kí ìyá mi tó kú, a ní Yorùbá ló ní ìtìjú jù láyé. Mo máa gbọ́ ká tó àá ti gbọ́ pé wọ́n bá mi lóru bíbà yìí, àá ti gbọ́ àwọn ìyá ìgbà ni wọ́n á febi sínú tí ò bá sí tá bá lelelele tí ò sọnà míì. But today, ìtìjú ti bọ́ nínú ìran Yorùbá when our wicked leaders in Yorùbá land turn the Yorùbá to almajiris. Style style ni Yorùbá fi ń ṣe bàbí àlà káàkiri. Ẹ ríran sí àwọn bad leaders pé n tẹ́ ń ṣe yìí, ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí yín. Ẹ rí ìran pé the Yorùbá, we are in bondage tí a ò lè rìn bó ṣe wù wá mọ́. Sunday Igboho lẹ wá ríran sí. Ó ṣe àwa mọ̀ pé Ọlọ́run gan ò mọ network yín, ẹ̀yin náà ò dẹ̀ lè mọ network Ọlọ́run, but ẹ fi Sunday Igboho lẹ̀, ẹ fi Sunday Igboho lẹ̀. Iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn ló ń jẹ́ ẹ̀fílẹ̀. Ẹni tó ránṣẹ́ ò ní padà lẹ́yìn ẹ̀. Ìṣẹ̀dá gbogbo àwa àtàwọn ọmọ tó ti bí àtàwọn ọmọ tó hàn tí ì bí tí Sunday Igboho ní pé ìran Yorùbá ò gbọdọ̀ parun, ìṣẹ̀dá àwọn ò ní fi Sunday Igboho lẹ̀. Ẹ̀yẹ rìnrìn èké ṣe gbọ́ mi? Àmọ̀ pé yìí náà fẹ́ tajà lórí YouTube ní ẹ̀fọ́ ọmọ Adéyẹmọ lẹ̀. Iṣẹ́ ọmọ Adéyẹmọ ti di ohun èlò sí ọlá, ṣùgbọ́n ẹ̀yin a mọ̀ pé ohun èlò sí ìdìbàjẹ́ lẹ́yìn. Ohun tó bá ṣàti máa yọ owó, owó iná ni. A mọ̀ pé owó ló ń control life yín, òun lè fi ń ṣìwàwù láàrin àwùjọ. Àwọn olóyìnbó wọn ní ó wà ridiculous, it is ridiculous to a Yorùbá man go against the freedom of the Yorùbá. Ẹ̀gbọ́n táwọn Fúlàní sọ pé tẹ́lẹ̀ àwọn ò fẹ́ máa gbọ́ separation, separation, pé but now àwọn náà ti ready, àwọn náà ti ready. Àwọn àgbà garawa tá a ní, àwọn bàbá ìkà, àwọn aríjẹ ní mọ̀dàrú, wọ́n lọ́wọ́ ń bẹ̀. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sọ́mọ Adéyẹmọ, ọmọ yìí, ọmọkùnrin tẹ́ ẹ̀ bá pa n tó lè máa ṣe yá ṣe o, ẹ̀dẹ̀ prepare pé gbọ́ Ọlọ́run ò fún yín ṣe. But if it is a Fulani, wọn ara gàbó ni. Mo dárúkọ, mo bèrè lẹ́ẹ̀kan, where is Sergeant Roger today? Bí ọmọ ọlọ́mọ wọn, bí wọ́n ti fi òru gbé lọ sí Saudi Arabia kó lọ́ máa jayé orí ẹ̀ mẹ́. This notorious policeman kọ́, Abba Kyari. What about Gumi? Àwọn máa ń ràgàbo ọmọ wọn ni. Bí pẹ́pẹ́yẹ bá bímọ, á ràgàbo ọmọ ẹ̀, ràgàbo mi Elédùmarè títí dọjọ́ alẹ́.
Bí pẹ́pẹ́yẹ bá bímọ, ọmọ arága bo mọ́ títí ẹni. That is system the Fulani is using. Ọmọ wọn ìbá máa ṣe àìdá, kó máa pa Yorùbá lọ, wọn á ràgà bó ni. Tí ọmọ Yorùbá kan bá dìde pé, "No, don't kill my people again," àwọn bàbá wa fẹ̀ díẹ̀ síta ni oore ẹ mú gbogbo ẹ̀ ló látúbọ̀tán. Ohun tẹ́ ẹ bá ṣe lénìí yóò di tàbọ̀dọ̀là. Ẹ̀yin ọmọ Yorùbá, I want you to know, ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ mọ̀ràn Yorùbá, ẹ bá mi pín fídíò yìí. This is time for us to say no to Nigeria, to deliver ourselves. Don't let pastor, àwọn pastor tó sọ pé ẹ̀yà ẹ̀yà Olúwa tú mi lẹ̀, Olúwa òde wá, àjẹ́ kan òde wá, oṣó kan òde wá, Nàìjíríà ló dé wá. The only tí a máa fi tú náà ní ká sọ pé bye bye to Nigeria. Mo kà nínú Bíbélì kan, tí ènìyàn bá ń gbé ilẹ̀ ẹ̀gún tàbí ilẹ̀ aṣálẹ̀, kò lè rí ọ̀nà àbáyọ, torí pé ó ń gbé nínú orí ilẹ̀ tí ò lè mú rere jáde. Ṣùgbọ́n tí èèyàn bá gbé lórí ilẹ̀ tó wúni, tó ní ọ̀rá, tó mú rere jáde, ayé onítọ̀ máa nítumọ̀. Ẹja máa bira wa léèrè, kí ló dé tá à ń gbé nínú ilẹ̀ tó wúni, tó yẹ kó mú rere jáde, tó jẹ́ pé ìgbé ayé aṣálẹ̀ là gbé? We did not belong to this country called Nigeria. Moreover, ó ti expire. Àwọn tó ń govern ẹ̀ lọ́wọ́ gan ti mọ̀ pé ó ti expire, and we the Yorùbá must extraordinary vigilant. Èmi a máa sọ, wọ́n bá pe ọba kan sí kọ̀rọ̀ kan kó wá sign paper, bó bá lọ, kò ní padà wálé. Oògùn kọ́, torí Ọlọ́run tó dá wa, ó dìde láti jà fún wa. Bí gómìnà kan bá lóun fẹ́ lọ ṣe nǹkan kan behalf of the Yorùbás to favour the Nigeria, á lọ, kò ní padà wálé. We must reject Nigeria now. Ṣé ó dìgbà tí gbogbo wa bá ń gbà kú mọ́ Nàìjíríà lórí ká tó mọ̀ pé Nàìjíríà ilé ikú ni, ilé àrùn ni, ilé òṣì ni, ilé àdánù ni? Àbúrò òní kan yín tó kan family lágbájá, gbogbo Yorùbá ló kàn. Ògo kan ló tún lọ ní ilẹ̀ Yorùbá yẹn. Ẹ̀rín làwọn Fúlàní fi wá rìn. We don get am, we don get am. This Yorùbá, we go, they go hear shege. Àwọn olórí wa dẹ̀ ń jubilate pẹ̀lú wọn. Ìgbà tí n tiẹ̀ máa wo Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà lẹ́nu, àṣé kò lè rìn dáadáa mọ́. Wọ́n ń fọjú alẹ́ wọn, wọ́n fi ń ba ayé Yorùbá jẹ́. This is time for the Yorùbá to say no to them. We must have our independent. We must say no to Nigeria, torí gbogbo àwọn tó yẹ kó ṣe wá lóore náà ti pa tán. Àwọn bàbá wa tó dìde that have a good vision for us, Nàìjíríà ti gbákù mọ̀mọ́ wọn lórí, wọn ti lọ. Ẹlòmíì, hypertension náà fi pa. Ẹlòmíì, tear gas ní ló develop cancer òjijì. Àwọn bàbá tó yẹ ká máa gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, kó fẹ́ kú gan, ká nínú gbogbo tó bá tó máa ná wa la máa ná lórí. Fúlàní ò ná ní Yorùbá. Kí ló dé táwa ń ná ní ayé wọn? Again, all these politicians, wọn ná ní ayé wa. Kí ló dé táwa fi wá ná ní ayé wọn? Mo rí kan tó ń lù bí ẹni lu bàrà l'Ondo State. Ó lọ ń bá wọn jí ìbò. Ọmọ ẹni tó ń bá jí ìbò wà ní Amẹ́ríkà, wà ní Canada. Bọ́n tiẹ̀ máa gbà ẹ́ lẹ̀, wàá sun ọjọ́ kan ọjọ́ 2 nínú detention. Tẹ́wọ́n wá fi ẹ́ lẹ̀ tán, bóyá 50,000 náà fún ẹ, bóyá 100,000, bóyá 200,000, tó bá ti ná tán o, you won't have access to the governor anymore. Àwọn ọmọ tó wà lamẹ́ríkà ń gbà yẹn lọ́hùn-ún, wọn àbá yín lẹ poster, wọn àbá yín ṣe rally káàkiri, wọn àbá yín gbé tó ìbò. Àwọn ní ọ̀wọ́n á máa jèrè iṣẹ́ búburú tẹ́ ẹ ṣe é lẹ̀. Rárá, máa jẹ́ ká pé mo dẹ̀ ṣiṣẹ́ fún gómìnà yẹn lẹ́yìn 200,000 naira tó fún mi. Tí bá ti wọ secretariat, àwọn alé mi jáde. Apàdé gómìnà yẹn ní Ondo, Ó kàn juwọ́ sí mi lọ́ọ̀kan báyìí tó jẹ́ pé àwa la ṣiṣẹ́. Ó ti gba ₦200,000, wàá jìyà 4 years ní. Ìyẹn làwọn bàbá Akíntóyè jáde síta pé it's not supposed to be like that if you have our independent. Àwa ní ìmọ̀lẹ̀ ògo adúláwọ̀ sá. Ìmọ́lẹ̀ yẹ nígbà wo ló fẹ́ tàn jáde nínú ayé yìí? Ìbéèrè ni. If it is true that you believe that you are ògo adúláwọ̀, níjọ́ wo lògo yẹn fẹ́ wù jáde tí ayé gbogbo máa rí ògo yẹn lóòótọ́ pé ògo adúláwọ̀ dé? Tí a bá jáde nínú Nàìjíríà, ògo yẹn ò lè jáde. Tí a bá jáde nínú Nàìjíríà, ìmọ́lẹ̀ yẹn ò lè tàn. Nàìjíríà máa ń paná ògo ni. Nàìjíríà máa ṣe kí ni? Máa ń paná ògo ni. Ìmọ́lẹ̀ tó bá tàn, Nàìjíríà máa ń gbé abọ́ ni, wọ́n á dé mọ́lẹ̀, wọ́n á fi kòkò dé mọ́lẹ̀ bímù. That is why you see ọmọ 64 years nínú òkùnkùn that difficult for them to give their citizen light. Ọmọ tá a fà ní tẹ̀tẹ̀ lọ́jọ́ sí, ó ti rìn o. Nàìjíríà tó fọmọ náà ní tẹ̀tẹ̀, wọ́n tún padà wá rákòrò. Ṣé ó yẹ kí Yorùbá máa rákòrò pẹ̀lú Nàìjíríà? Ọmọ ológo ni wá. Lẹ́tọ̀ sí Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá. Tí a kò bá máa bí àmì rè torí àwọn ọmọ ibi tí Nàìjíríà ń gbé wa lọ, ṣèbó yẹ ká padà sílé sórísun wa ni tó sun free education, health, good agriculture, cup bb company, scholarship, kájà wọ nínú àpótí Ọ̀yọ́, ká tètè gbómi làkàná. Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá. Orúkọ burúkú Nàìjíríà yẹ kábọ̀ kúrò lọ́rùn wa, kí ògo adúláwọ̀ tán pè wá o kó lè fara wọn níta ni. Tá a bá sì wà nínú Nàìjíríà, etí la máa máa fi gbọ́ ni, kò ní ṣẹlẹ̀ nínú ayé wa. Ẹjá jáde, ẹjá jáde nínú Nàìjíríà. Iléyá. We did not belong to Nigeria and say no to bad leader. Anybody that preach one love, one nation, Nigeria in your presence, sọ pé ọmọ àlè nìyẹn sà. Why are you go against your freedom? Ọmọ àlè nìyẹn sà. Ẹ wà lára àwọn tó fẹ́ kí ìran Yorùbá ó parun. Ọmọ àlè yìí nìyẹn sà. So ẹ̀yin náà ní inú dídùn síbi ìran Fúlàní ṣe pa ọmọ Yorùbá. Please, my brother and my sister, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, let us join hands together and say no to Nigeria.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ọmọ tó ń sọ tí wọ́n sọ tán, ọmọ jọmọ lọmọ nọmọ pa. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, gbogbo yín pátápátá, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́tí jókòó látàárọ̀, tẹ̀rọra ń kẹ́kọ̀ọ́, tẹ̀rọra ń gbọ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ nílé agodo lórí ọ̀rọ̀ ìran Yorùbá, lórí ọ̀rọ̀ pé kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú. Ẹ̀yẹ ni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn yìí tẹ́ ẹ̀ jẹ́ kó sú yín, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kó rẹ̀ yín, mo kí yín o. Ṣé gbogbo wa náà ti rí báyìí sìn? Àti rẹ́nu ilẹ̀, àti rẹ́nu ọkọ́, àti rí ibi tí a dé dúró. Ṣé bá ṣe máa máa wò ní? Ṣé bí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè wa, ṣé bó ṣe fẹ́ da, ṣé òun láti bẹ̀rẹ̀ láti sìn lọ? Ṣé bí ọjọ́ ọ̀la yẹn ṣe fẹ́ sunwọ̀n, ṣé òun láti ra wọlé láti ìsìn lọ? Ìjẹ́ tó bá ń bá báyìí lọ, ìjó lè da, ìjó lè sunwọ̀n? Mo fẹ́ kí gbogbo wa jọ rò dáadáa, ká jọ rò yékéyéké.
Kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, kí gbogbo wa jọ rò ó. Ìjẹ́ tó bá ń bá báyìí lọ, ìjọ máa sunwọ̀n, ìjọ máa dáa? Ìjẹ́ tí orílẹ̀-èdè Nàìjíríà tó bá continue tí máa jẹ́ Nàìjíríà, ìjẹ́ ohun rere kan ó wà lè ti orílẹ̀-èdè yẹn jáde? Ìjẹ́ àwọn àgbààgbà wa ní ilẹ̀ Yorùbá, ìjẹ́ wọ́n jókòó, wọ́n ro àròjinlẹ̀? Ìjẹ́ wọ́n pe òróǹro àti ẹ̀dọ̀fóró wọn? Ìjẹ́ wọ́n tiẹ̀ ríran rí pé ìyà ń jẹ ọmọ Yorùbá, àbákan pariwo lásán? Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, rẹ́rẹ́ máa ń rún nílẹ̀ Yíbò. Àwọn ọmọ kọlẹ̀ Yorùbá tàtà, tí a bá ti gbọ́ gbègbègbè, ẹjẹ́ àgbẹ̀, ẹ má ṣe gbára lẹ́ni bọ́dì, ẹ má dúró de ẹnikẹ́ni. Tó bá jẹ́ tòótọ́ lẹ fẹ́ kí ìran yín kó bọ́ lóko ẹrú, ẹ má dúró de ẹnikẹ́ni. Ohun tó wà lẹ́sìn ó kọjá bẹ́ẹ̀. Ṣe rí àwọn Biafra tí wọ́n pinnu wípé ọdún yìí làwọn ń lọ, àwọn ò dúró dọdún tó ń bọ̀. Wọ́n ti mọ ohun tó wà lẹ̀ lọ́dún tó ń bọ̀ ni o. Àná ohun tó wà lẹ̀ fún ọdún tó ń bọ̀ yìí, àwa náà ti pa láriwo fún yín o, a ti sọ lọ́rọ̀ fún yín o wípé ohun tó wà lẹ̀ fún 2025, ó má dẹ̀ lágbára, ó lẹ́tìkẹ́. Bá ṣe dábọ̀ tí 2024 ní tẹ̀yìn èèyàn kan tí ìgbun tí ẹ̀ gbọ́ tẹ lọ dìbò. Ẹ̀yin náà ẹ̀ wò lẹ́nujọ́ mẹ́ta ìsìn, wọ́n tún lọ dìbò lóńdó, ṣóńdó ní àbẹ́kìtì, tó di ohun tí wọ́n tún yọ ìbọn wá ká wọn mọ́bẹ̀, tó di pàpà pòpò. Ẹ jẹ́ kí n play fídíò yẹn fún wa kárí. Ẹ jẹ́ play àwọn fídíò yẹn fún wa. Ẹ jẹ́ play ẹ̀ ká fi back up ẹ program tá à ń ṣe yìí. Ẹ bá mi share, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ wá. Ẹ bá mi share, ẹ bá mi subscribe sí YouTube mi, because níbi tó dé dúró, èmi ò lérò wípé èwo làwọn eléyìí báyìí. Okay. Èmi ò lérò wípé ó yẹ ká tún rí ọmọ Yorùbá kankan tí wọ́n á tún sọ wípé ìbò lókùn táwọn fẹ́ lọ máa dì. Ah, Jehovah. Àfi sùúrù. Èmi ò lérò pé yẹ ká tún rí àwọn ọmọ Yorùbá o tí wọ́n á tún tú yáyà, tí wọ́n á tún tú yáyà pẹ̀lú bí ebi ṣe ń pa wọ́n, bí ìyà ṣe ń jẹ wọ́n tó, tí wọ́n á tún sọ wípé ìbò ló kù tí àwọn fẹ́ máa dì. Àwọn ọmọ Yorùbá wá ń ṣe ìṣe bíi pé ìyà ò tiẹ̀ jẹ wọ́n rárá. Bí ìwà yìí tẹ bá ń gbọ́ ṣégè, ìyà ó ń jẹ wọ́n, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá fẹnu ròyìn. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá wá ń ṣe bíi pé kòkó ò tiẹ̀ ṣe wọ́n. Wọ́n máṣọ, wọ́n mú gèlè, wọ́n ló ń jójú ẹ̀sìn, wọ́n ń jíjó ẹlẹ́yà kiri nígbà tí nǹkan burúkú dẹ̀ ṣe wọ́n, tí iná burúkú jó wọn lábẹ́ aṣọ. Bẹ́ẹ̀ dẹ̀ lẹ́ẹ̀rí àwọn àgbààgbà kankan kí wọ́n bá yé dìde sọ́rọ̀ ayé yín. Ìran Yorùbá, irú ìṣẹ̀dá wo lọ́lọ́run dá àwọn ọmọ kóòtù òjíire tó fi jẹ́ wípé nǹkan ò kí ń ká wa lára? Ẹ wò ó nísìnyí báyìí sí àwọn Biafra, nígbà tó bá bẹ̀rẹ̀ ní oṣù tó ń bọ̀ sìn, àwọn wo lẹ́yìn ní tẹ́ fẹ́ gbẹ̀mí lé? Àwọn wo lẹ fẹ́ gbára lé? Kò sí ẹnì kankan. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Nínú gbogbo ohun tá a tún sọ yìí, ẹ gbójú ẹyọ sókè, ẹ wo fídíò yìí. Wọ́n tún sì lọ ń dìbò. Ṣé ọ̀rọ̀ ìbò lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ṣé pẹ̀lú ìyà tó ń jẹ wákàtí ẹ̀ sọ wípé àgbọ́n tẹ́lẹ̀, níbi tá a bá dé dúró lọ́jọ́ tòní, ìjó yẹ ká tún rí ọmọ Yorùbá kan tó tún máa lọ dìbò mọ́? Ẹ wo fídíò yìí, ẹ máa wò.
Àlọ́ bùkún àwọn people wọ̀nyí. More, sir, more arms. Those people that is around this place, it's not. Ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde. Be on your feet, sorry sir. Those people that is around us here. Ẹ dìde, sir, ma. Sir, be at alert. Someone is around this place. I told you. Be at alert, please. Be at alert. Ah. Be at alert. See gone. See gone. I told you earlier on. I carry you. Ṣé mi sọ fún yín? Be at alert. Be at alert. Ah. Be at alert. Look at it. I not told you. Be at alert. They carry this thing at last. Sir, officer, I told you earlier on. Oh, I told you earlier on. Be at alert. Look at it, man. Look at it.
Ṣẹlẹ̀ nínú fídíò yẹn, àwọn nǹkan tún ṣì kóra wọn jọ, wọn lọ dìbò. Ibi tó ti lọ dìbò, àwọn tó wà ní àwọn tó head polling booth yẹn, àwọn yẹn ní láti máa sọ fún àwọn ọlọ́pàá wípé ẹ wà tà láti ọlọ́pàá tẹ́bi ń pa, tíyà ń jẹ, tí ò jẹun kánú, wípé kọ́lọ́pàá mú standing, kó wà tà láti. Wọ́n sọ bẹ́ẹ̀ fún ọlọ́pàá. Ọlọ́pàá fi gbígbọ́ ṣaláìgbọ́. Àwọn eruku kò bọ̀dé, wọ́n dàbọ̀ bolẹ̀. Ọlọ́pàá wọn ti wọ bàtà tọ́lọ́pàá fi jápa. Ọlọ́pàá wọn ti wọ bàtà tí ọlọ́pàá tó fi ferege tó fi jápa. Ọlọ́pàá jápa, wọ́n padà gbé àpótí ìbò lọ. Òun ni máa fi sọ pé yé, àfìgbà tí wọ́n gbé kinní lọ, ṣé mi ò sọ fún yín kẹ́ be at alert, kẹ́ be at alert? Ẹ wo gbà tó sọ fún wọn kó be at alert, kí lóbìnrin yẹn tún ní? Ewo ti rẹ̀yàn jàre. Bóbìnrin yẹn ṣe fọwọ́ pa orí rẹ̀ níbi tó jókòó sí. Ṣó yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ tún ṣe máa ṣẹlẹ̀ ní Nàìjíríà pẹ̀lú ìpele táwa yìí? Kí láǹfààní ìbò tẹ́ ẹ̀ dì lọ́dọọdún tó jẹ́ pé ìpọ́njú àti ìkorò àti ìbànújẹ́ ló ń bí fárá ìlú? Ẹ wo, mi ò lẹ́jọ́ púpọ̀ rò. Ẹ wá ra aṣọ, ẹ wá ra aṣọ, ẹ wá ra African food. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nílùú Canada, Hamilton ni mo wà, Hamilton downtown ni mo wà. Ẹ wá ra African food. Mo lẹ́gùsí, mo lọ́gbọ̀lọ̀, mo ní red garri, yellow garri, sorry, mo ní yellow garri, mo ní white garri, mo ní rice ọ̀fadà, mo ní epo pupa, mo ní gbogbo ẹ̀, mo ní semo, mo ní ọlá ọlà, that is poundo yam, mo lélùbọ́, èlùbọ́ iṣu gidi, mo lélùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Eléyìí ò ń ṣe àwọn kinní o, àwọn gbódò gidi òun la rà la lọ fún rárá wa, kò ní mix kankan, àmì sí ẹ̀. Ara gbódò, èlùbọ́ gbódò gidi òun la rà tá lọ, tá ṣe kí ni, tá import wọlé. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, èmi ni mò ń tà, Lady K náà ni, ìyá gbogbo lówó ọ̀nà kan owó ọjà bí ìkan ò ta ìkan á tà. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń jẹun gidi, ẹ máa ra aṣọ tó dáa náà kẹ́ mọ́ fi sára. Ẹ tún wá máa ra body cream tó máa jẹ́ kí skin yín, gbogbo ẹwà yín, àwọ̀ yín kó jáde dáadáa níléeṣẹ́ Danari Skin Care. Ẹ pè mí kí n fún yín phone number títí wọn náà. Ẹ tún wá ra àwọn báàgì àti bàtà tó gbá ski. Ẹ tún wá ra oògùn jẹ̀díjẹ̀dí níléeṣẹ́ tí ìyá national àbàṣẹ pé mo ti kó pé gbogbo ohun tí àgọ́ ara wa ètò nídìí, gbogbo ẹ̀ ni mò ń tà. Tó bá jẹ́ taṣọ ni, ó wà ní sẹpẹ́. Tó bá jẹ́ ti jewelries ni, ó wà ní sẹpẹ́. Ó ṣe kí ni, ó wà available ní sẹpẹ́. Ẹ̀yẹ ṣáà ti pé Lady K, ẹ sọ ìtẹ́ bá fẹ́. Tó bá jẹ́ etí mò ń tà, máa sọ fún yín pé mi gangan ni mò ń tà yẹn. Location mi, Hamilton ni, Hamilton downtown. Tó bá dẹ̀ yẹ pé tí máa fún yín ní phone number ni, àwọn tí máa dẹ̀ fún yín phone number kojú oní body cream, máa fún yín phone number títí wọn àti body soap. Òun lèmi náà ń lò, òun làṣírí ẹwà mi. Then ẹ̀yin tí bá fẹ́ ra jẹ̀díjẹ̀dí, manpower, diabetes, flat tummy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, máa fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ètò kù, àràwọ́tò Lady K ló wà. African food, àrọ́wọ́tò mi ló wà. Èmi gangan mò ń tà. Ẹ jọ̀ọ́, patronize mi, ẹ̀ ní dààmú. Ẹ dẹ̀ wá bá mi ra aṣọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ rówó fi tajà ọdún. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn mi, gbogbo ẹ̀yin tẹ́ ń patronize mi. Ẹni tí mo sáré dìde lẹ́ẹ̀kan, ibi tí mo ti ń wá bó ti máa da kiri, ibẹ̀ ni màmá kan ti pè mí. Mo ní mi ìsínlé, tí má ti délé, màá snap aṣọ yẹn ránṣẹ́ sí yín. So mo snap ránṣẹ́ sí wọn tí mo ṣe fídíò ẹ̀ yẹn so that wọ́n á lè rà. So ẹjọ́ tó rẹlẹ̀, wá bá mi rajà. Mo fọlọ́bẹ̀ yín, ojú òní tí mi ní wá yín tì á ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ subscribe o, ẹ subscribe o. Àtúmọ̀ fayọ̀ pàdé. Mo láwọn aṣọ lóríṣiríṣi. Mo ní búbù, mo ní kaftan gown, mo dẹ̀ ní àwọn three quarter gown, three quarter gown. Mo dẹ̀ ní àwọn ṣòkòtò àti top tó ṣe ní form Kampala, mo láwọn yẹn náà. Mo ní gown kan tí mo wọ̀ náà ní few days ago. Gown yẹn ṣe ó ti fẹ́ tán. Kí làwọn èèyàn rí tí mo wọ̀ fún tán níjọ́ Sunday? Àṣejọ́ Sunday ni? Yeah, no, ó dà pé jọ́ Saturday, Saturday ni mo wọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo gown tó jẹ́, I wear it on Saturday. Ṣe làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ọ̀dẹ̀. Mo ní tó ó wá ti di tá bá ti láṣọ báyà fi ká wọ̀. Látìgbà tí mo dẹ̀ ti gbọ́ jáde láyé, gown yẹn ti dé o. Ẹyọ kan mo sì tánú ẹ̀ o. Kí ni mo wọ̀ fún jọ Saturday báyìí? Ìtókù bóyá ló máa pé méjì ní gown yẹn. Kí ni mo wọ̀ fún? Kódà àwọn ẹlòmíì gan tún ṣì order from long distance, long distance. Mo sì fẹ́ lọ ṣe findings yẹn tó máa bá mi send ẹ̀ sí wọn kí n tó sọ yìí tó máa send papọ̀ pẹ̀lú owó aṣọ. So ẹni tó bá yára Ló máa ríra. Very fine gown, three quarter gown ní Kampala dẹ̀ ni. So èwo ló tún kù tá a máa polówó? Èwo ló tún kù? It's a matter of time. Èmi náà máa láwọn purse ó máa tó dé. So ẹ tẹ́ bá ṣe ra aṣọ, ẹ máa ra purse náà, ó wà lọ́nà, ó máa tó dé very soon. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi subscribe, ẹ subscribe, ẹ like. Ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo program mi, I can't love you less. I love you all so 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 much because ẹ ń jẹ́wọ́ wonderful mother fún mi, wonderful father, ẹ ń jẹ́wọ́ ẹ̀ fún mi. For you to be patronizing my business, oh, it shows you really want best for me. Ẹ ṣé gan, I really appreciate it. Eh, daddy mi ní South Africa, thank you, sir. Thank you for always be there for me. Thank you, thank you, thank you, bàbá mi. Ẹ ṣé gan ni. Ẹ Ọlọ́run mọ bó ṣe máa bá mi san fún yín láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o,